Yo, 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 welcome to Oyato Production Worldwide, taking you far.
Ìyàwó. Tọkọ-tìyàwó, ẹ kú oríire ìyàwó. Fetísí, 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 fetísí. Ọ̀rọ̀ ìyànjú tí mo fẹ́ sọ yìí, fetísí. Yàwó, yàwó tó ń ṣe ìyàwó. Ilé ọkọ tó ń lọ yìí institution ni.
Yàwó yàwó tó ń ṣègbéyàwó. Ilé ọkọ tó ń lọ yìí institution ni.
Yàwó yàwó tó ń ṣègbéyàwó. Ilé ọkọ tó ń lọ yìí institution ni.
Yàwó yàwó tó ń ṣègbéyàwó. Ilé ọkọ tó ń lọ yìí institution ni.
Mo rí lọ sílé ọkọ ìwọ ìyàwó. Ẹ̀yin obìnrin, má ṣe mẹ́wàá relé ọkọ. Mo rí lọ sílé ọkọ ìwọ ìyàwó. Orí obìnrin ló yẹ kó mú relé ọkọ.
Yàwó yàwó tó ń ṣègbéyàwó. Ilé ọkọ tó ń lọ yìí institution ni. Ilé ọkọ tó ń lọ yìí institution ni.
Ilé ọkọ dùn púpọ̀ jù, ilé ọkọ dùn púpọ̀ jù, ìgbéyàwó dùn púpọ̀ jù, ìgbéyàwó dùn púpọ̀ jù. Ìyàwó tó ní tẹríba ló ń jayé nílé ọkọ.
Yàwó yàwó tó ń ṣègbéyàwó. Ilé ọkọ tó ń lọ yìí institution ni. Ilé ọkọ tó ń lọ yìí institution ni.
Ọkọ ló lórí aya, àṣẹ Ọlọ́run ní ìyàwó. Bọ́kọ bá lè bínú, tirẹ̀ ni wípé
kó ṣe pẹ̀lẹ́.
Sóúnjẹ tó dára lásìkò ìyàwó. Tìbítìbí má ṣe fi àìrè jọkọ. Ìyàwó kò ṣọ́ra o, jọ̀wọ́ má ṣe gbéraga. Ìyàwó mọ́ lọ́rùn o, kò sì tún lẹ́bi ọkọ. Jọ̀wọ́ má ṣe gbàgbé ibi tí wọ́n ti bí ẹ lọ́mọ. Nítorí ọjọ́ iwájú, kálẹ̀ kí ẹ pé ó jáyà rere.
Yàwó yàwó tó ń ṣègbéyàwó. Ilé ọkọ tó ń lọ yìí institution ni. Ilé ọkọ tó ń lọ yìí institution ni.
Ìyàwó tó gbọ́ tọkọ kí má ṣe gbéraga. Ìyàwó tó gbọ́ tọkọ kí má yà lékílé. Ìyàwó tó gbọ́ tọkọ kò gbọ́dọ̀ kò bá wí ọkọ. Ó gbọ́dọ̀ tẹríba fọ́kọ kó má ṣe kẹ́ ọkọ. Ó tún máa ṣètọ́jú ilé, kó máa ṣètọ́jú ọmọ. Ìyàwó tó gbọ́ tọkọ kì má ṣe Kò bá wí ọkọ. Ó gbọ́dọ̀ tẹríba fọ́kọ, kó máa ṣe kẹ́ ọkọ. Ó tún máa ṣètọ́jú ilé, ó máa ṣètọ́jú ọmọ.
Yàwó yàwó tó ń ṣègbéyàwó. Ilé ọkọ tó ń lọ yìí institution ni. Ilé ọkọ tó ń lọ yìí institution ni.
Ọkọ ìyàwó ẹ̀gbọ́n mi, congratulation o. Ọ̀rọ̀ tí mo ní fún ẹ kò pọ̀ o, jọ̀wọ́ tẹ́tí kò gbọ́. Ọkọ ìyàwó jọ̀wọ́ o, ìwọ náà ti di bàbá. I wanna tell you to love your woman gidi. Ìyàwó rẹ̀ yóò máa ṣe é. Má fẹjọ́ sẹ́ni kankan. Gbogbo ohun tó ń bá ń ṣe sí ẹni kò fi sọ̀sùn bára ẹ̀. Egungun ìhà rẹ̀ ṣàníyàwó, ara rẹ̀ ni wọ́n ti yọ. Ọkọ tó bá ná ìyàwó rẹ̀ kì í ṣe ènìyàn gidi. Ọgbọ́n obìnrin torí yẹn kò pọ̀, ìwọ ṣáá ló lè kọ́, mo wí tó.
Yàwó yàwó tó ń ṣègbéyàwó. Ilé ọkọ tó ń lọ yìí institution ni. Ilé ọkọ tó ń lọ yìí institution ni.
Àforítì dára o, ẹ sì tún nífẹ̀ẹ́ ara. Ìfẹ́ ṣá ni àkọjá òfin t'Olúwa fi lélẹ̀. Ìfẹ́ ṣá ló ṣe kókó nígbésí ayé oní tọkọtaya.
Yàwó yàwó tó ń ṣègbéyàwó. Ilé ọkọ tó ń lọ yìí institution ni. Ilé ọkọ tó ń lọ yìí institution ni.
Ìyàwó, ẹ̀yin tọkọ-tìyàwó, ìgbéyàwó tẹ́ ń ṣe institution ni.
Yàwó yàwó tó ń ṣègbéyàwó. Ilé ọkọ tó ń lọ yìí institution ni. Ilé ọkọ tó ń lọ yìí institution ni.
Mo rí lọ sílé ọkọ ìwọ ìyàwó.
Ilé ọkọ tó ń lọ yìí institution ni.
Ìyàwó tó gbọ́ tọkọ kò gbọ́dọ̀ kò bá wí ọkọ.
Ilé ọkọ tó ń lọ yìí institution ni.
Tóun jẹ tó dára fọ́kọ rẹ̀ ìyàwó lásìkò.
Ilé ọkọ tó ń lọ yìí institution ni.
Eré tibítibí má ṣe fìyà èrè jọkọ.
Ilé ọkọ tó ń lọ yìí institution ni.
Ẹ̀yin obìnrin má ṣe mẹ́wàá rèlé ọkọ.
Ilé ọkọ tó ń lọ yìí institution ni.
Orí obìnrin ló yẹ kó mú rèlé ọkọ.
Ilé ọkọ tó ń lọ yìí institution ni.
Ẹ̀yin obìnrin má ṣe mẹ́wàá rèlé ọkọ.
Ilé ọkọ tó ń lọ yìí institution ni.
Yàwó yàwó tó ń ṣègbéyàwó.
Ilé ọkọ tó ń lọ yìí institution ni. Ilé ọkọ tó ń lọ yìí institution ni. Ilé ọkọ tó ń lọ yìí institution ni.
Yo, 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 welcome to Oyato Production Worldwide, taking you far.